QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ jẹ́ ká máa kí n pé ẹ káàbọ̀ sí abala People's Opinion fún ti alẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọwọ́ alẹ́ pátápátá ọdún kò kí n pẹ́ tó báyìí, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí ó ṣe máa ń pẹ́ òun náà lélẹ̀. A kí n pé ẹ káàbọ̀ sí abala ibi tí ó jẹ́ pé gbogbo nǹkan tó jẹ́ èrò ọkàn àwọn èèyàn tí wọ́n ti fi ṣọwọ́ sí wa, abala yìí náà ni a ti máa ń play ẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, àwọn èèyàn mú opinion wọn wá lórí ẹ̀, wọ́n dẹ̀ sọ nǹkan tí ó wà nínú ọkàn wọn jáde. Ìdí nìyẹn tá a ṣe pé abala yẹn ní People's Opinion. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ jáde kò ń ṣe nǹkan tá a lè fi pamọ́, àfi kí a fi síta ká dẹ̀ fi hàn àwọn èèyàn pé tó lórí àwọn ètò gbogbo tá a ti ṣe sẹ́yìn o, nǹkan báyìí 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 òun làwọn èèyàn sọ o. Lẹ́ẹ̀kan sí, ẹ kúlé, ẹ káàbọ̀ sí abala People's Opinion. Quadri Hamzat ọ̀nà lóko mi. Ẹ wá jẹ́ ká ṣe é pápápá pápápá tá a dẹ̀ máa ṣe yẹn náà. Gbogbo voice àwọn èèyàn tí ó wà níbí báyìí òun la máa cover, tí mo dẹ̀ rí wípé a máa yọ point ńbẹ̀. Ṣé kúkú mọ̀ pé àǹfààní tó máa ń wà nínú ọ̀rọ̀ táwọn èèyàn bá fi ránṣẹ́ yẹn, òun náà ni wípé ká gbé jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ránṣẹ́. Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látàpá bí kí a má bàa gbára wa lásìkò.
Kò ń gbẹ́ o ẹ̀mí náà. Hello Alhaji Quadri Hamzat, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o, ẹ kú òǹgbẹ́ o. Ẹ̀mí náà lásìkà tán o, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ lásìkà o, láyọ̀ àtàláfíà. Ẹ bá mi kí olórí Àdùfẹ́ Akéwì àti DJ Basje àti Ayébọ̀bọ̀, mo kí gbogbo yín o. Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí ní tèmi, ẹ jọ̀ọ́, gbogbo wa a kàn ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, sọ̀rọ̀ àwọn ọlọ́pàá fún àwọn ọlọ́pàá òṣìṣẹ́ tó yẹ kán ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá náà sì tún lọ̀gá? Gómìnà ni ọ̀gá wọn, pẹ́sidẹ̀ntì ni ọ̀gá gómìnà, tó gómìnà náà ni ọ̀gá àwọn ọlọ́pàá. Sanwó-Olú òun ní ká jẹ́ ká máa fọ rere rẹ̀ pẹ̀lú ọba Ẹlẹ́gùṣì. Ọba Ẹlẹ́gùṣì àti Sanwó-Olú, àwọn ló mú ọlọ́pàá dání tó jẹ́ kán ṣiṣẹ́ tó yẹ kán ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad tó sọ pé àyè ni ọkọ̀ ń lọ gbé ọmọ sí. Orí ìyá Mohbad, orí ẹ ti gbálẹ̀. Ṣé kò sí níbẹ̀ nígbà tí gbogbo ọ̀rọ̀ ń ṣẹlẹ̀? Ṣé kò rí ilé nígbà tó ti gbọ́ sábẹ́ stepcase? Ṣé kò rí bó ṣe kò wú di ẹyẹ ọmọ ẹ̀? Ṣé kò rí nígbà tí dókítà méjì sọ pé òkú ló gbé ọmọ wá sí ọ̀dọ̀ yìí? Tó o kò gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Sam Larry lọ́wọ́ bẹ́ẹ̀, Sam Larry lọ́wọ́ bẹ́ẹ̀, ẹ Naira Marley lọ́wọ́ bẹ́ẹ̀, ìyá Mohbad lọ́wọ́ bẹ́ẹ̀, Wúmi lọ́wọ́ bẹ́ẹ̀, Dárẹ́sà lọ́wọ́ bẹ́ẹ̀, Àdúrà lọ́wọ́ bẹ́ẹ̀. Bí Mohbad ṣe kú, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Bí Mohbad ṣe kú, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Ikú tó pa Mohbad, Ikú tó pa Mohbad, gbogbo wọn lọ lọ́wọ́ bẹ̀. Ikú tó pa Mohbad. Eléyìí tá a fà ṣẹ̀ wá sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu. Nǹkan tí mo kàn fẹ́ kà mọ̀ ni pé Sam Larry àti Naira Marley ọ̀hún ló gbéṣẹ́ fún àfa alágbàjì yẹn pé kó wá bá wọn sọ̀rọ̀ lórí kinní. Kò dé wọn, òdẹ jẹ wá òde wọn, gbogbo òde wọn, àkàmọ́yé àwọn tó búra ń jẹ, tó búra ń jẹ, tó jẹ́ pé wọ́n ṣògùn aborídèpè irọ́, gbogbo òde wọn, òde wọn òde wá. Èmi ò mọ̀ pé ìyẹn tẹ̀ tún lè máa ṣe Ọlọ́run kó tún wà nínú àwẹ̀ kó tún máa parọ́. Ṣé àfa alágbàjì yẹn kò rí gbogbo ṣó ṣé tí Mohbad, gbogbo fídíò tí Mohbad ṣe síta kó tó di pókú, àti orin tó kọ, àti gbogbo ibi tí Sam Larry tó ti lọ ń fẹgba, tó ti fẹ́ ẹgbàá lọ lé Mohbad káàkiri, kò rí? Sẹ́ẹ̀rí ayé lóníkàlùkù kú ti máa gbèrè ẹ̀ṣẹ̀ lọ kó tó di pé dọ̀dọ̀ Ọlọ́run. Ayé mo èmi ni àfáà, èmi ni wòlíì, èmi ni pásítọ̀, èmi la gbé ìrere, èmi ni dàdánì, kò déwájú Ọlọ́run. Ilé ayé ilẹ̀ tí oníkàlùkù kú mọ́, ilé ayé ilé oníkàlùkù kú dẹ̀ tí má máa gbèrè gbogbo nǹkan tó bá gbélé ayé ṣe. Àádọ́ta kó oníkàlùkù kó jáwọ́ nínú ìwà bí tó ń ṣe. Ẹ máa ṣèbàjẹ́, ẹ tó máa porúkọ Ọlọ́run, ẹ tó máa sọ pé Ọlọ́run lẹ fi tẹ́lẹ̀ rí. Ẹ wo kú tọ́mọ̀ ń kù tòbí ẹ ó tọ́ mo ti ń sọ láyé aláàjì pé Sam Larry tó ní Genesis ọ̀rọ̀ Mohbad àti Sam Larry àti Naira Marley, àwọn méjèèjì yẹn ní Genesis ọ̀rọ̀ Mohbad. Ó kàn jẹ́ pé ilé náà bá parí tẹ́ Mohbad sí ni níkú ilé ìjẹ́ parí ní tòbí èlérí ìyẹn pa. Ìwé mọ́gàn sọ nínú ìwé Matthew 10 verse 36, ó ní ó ní ara ilé ènìyàn sì ní ọ̀tá rẹ̀. Wùmí ló gbàbọ̀dè, Wùmí ló gbàbọ̀dè tó fi ráàyè pa Mohbad. Ó gbàbọ̀dè ará ìta ní wọ́n dẹ̀ jọ lọ́wọ́ bẹ̀ ní. Ó tọ́ mo ti ń sọ láyè tó wọ́n plọ̀tì Wùmí sí inú ìgbésí ayé Mohbad ni. Lẹ́yìn náà, tó bá wẹ̀ ẹ́ o kó jẹ́wọ́ o, tó bá wẹ̀ ẹ́ kó má jẹ́wọ́. Mohbad ti kú kó tó di pé wọ́n pè é, torí gbogbo bàtà ní Mohbad tó domi lórí Mohbad, tó sọ pé bẹ́ẹ̀ ló ṣe ń dákú, bẹ́ẹ̀ ló ṣe ń dákú, tí wọ́n béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tó fi domi lé lórí, tó ní bẹ́ẹ̀ ló ṣe ń dákú, bẹ́ẹ̀ ni Mohbad ṣe ń dákú. Gbogbo ìgbà yẹn wọ́n ti pa Mohbad kú ìgbà yẹn. Ṣé Mohbad á máa dákú tá máa dákú tó jẹ́ pé ti kú ṣeré ni ẹ lè ní Mohbad tó jẹ́ pé kàn dákú ṣeré ni, tí bàbá ẹ̀ tí ò ní mọ̀ irú ọmọ tó bí? Gbogbo yìí la máa jìyà tẹ́ ẹ̀ bá jẹ́wọ́. Sẹ́ǹdì náà tó bá wu sẹ́ǹdì kan kó ẹ láyà jẹ́ kó má jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́ba yóò lè dájọ́ sọ̀rọ̀ á da, sọ̀rọ̀ á da. Àkàmọ́yé case tó ti rí bí eléyìí tó jẹ́ pé àwọn ìjọba wọn ọ̀dà, ṣùgbọ́n tó kún ọ̀run tó gbèjà ara ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀, irúfẹ́ ṣẹlẹ̀ ní sàkání ọ̀dọ̀ mi, tó jẹ́ pé gbogbo àwọn tó mọ̀ nímọ̀ ọ̀rọ̀ yẹn, gbogbo wọn lóru tututu. Ẹ̀ kílẹ̀ kejì nírú ẹ ti ṣẹlẹ̀ ní sàkání mi, tó jẹ́ pé ọlọ́dẹ̀ gbèjà, ọlọ́gbèjà àwọn tó ṣẹlẹ̀ sí àwọn fún àwọn gbèjà ara wọn. Tó bá wù ní ká jẹ́wọ́, tó bá wù ní ká má jẹ́wọ́, gbogbo nǹkan tó ṣòkùnkùn gbangba kedere lórí níwájú Ọlọ́run. Gbogbo nǹkan tó fi rú wa lójú, ẹ̀ lè fi rú Ọlọ́run lójú o. Gbogbo yín lápapọ̀ bẹ́ẹ̀ tó gba tẹ̀dáwọ́pọ̀ tẹ̀pa Mohbad, ẹ máa ṣẹ̀sí ayérayé, ẹ máa ṣẹ̀sí kọ̀rọ̀, ẹ máa ṣẹ̀sí gbangba ni. Ikú òfin, ikú àdánù, ikú àdánù yakatakala kan kú, òun ni gbogbo yín máa kú. Ikú ìyàtọ̀ ti pa Mohbad yìí, òun lẹ máa kú gbẹ̀yìn. Ikú yín gan aburú ti aburú ju ikú Samuel Doe lọ ní gbogbo ẹ̀yìn tẹ́ lọ́wọ́ nínú ikú ọ̀rọ̀ Mohbad. Gbogbo coroner inquest tán lọ́lọ́, wọ́n tún ní ọba Ẹlẹ́gùṣì náà tún kó àwọn tiẹ̀, àwọn náà tún wà nínú kóòtù yẹn. Gbogbo bá bá ṣe ń yọ sọ́nà lákòókò yọgbá, ọba Ẹlẹ́gùṣì tí kó àwọn èèyàn tiẹ̀ lọ sínú coroner inquest. So gbogbo yín ló máa fara gbẹgbà Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run máa dé lórí gbogbo yín ni. Tó bá wù yín ká jẹ́wọ́, tó bá wù yín ká má jẹ́wọ́, ẹ̀yin ọba yẹ̀yẹ́ gbogbo, ọba rádaràda, ọba jàtìjàtì, ọba tó dójú sọba àwọn ẹlẹgbẹ́. Ókè látọjọ́ ọba tó ti pariwo ọba Ẹlẹ́gùṣì, kò ṣe jáde kó sọ̀rọ̀, kò ṣe jáde kó sọ̀rọ̀. Wèrè kan wá pariwo lórí Facebook pé wọ́n gbọ́ ọba Ẹlẹ́gùṣì ṣèpè, wọ́n gbọ́ ọba Ẹlẹ́gùṣì ṣèpè.
Ẹni bá ti sọ̀rọ̀ ìpè náà ni pé máa mọ̀ ọba yìí ò ṣe jáde látọjọ́ tó wá dìbọ̀kì nǹkan tó fi kàn kò ṣe jáde. Tí ò bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, kò ṣe jáde kó wá dìbọ̀kì ẹ̀. Gbogbo ìwọ obìnrin tó jáde tó wá ń sọ̀rọ̀ tó wá ń jọba Ẹlẹ́gùṣì lẹ́yìn tó sọ pé bó ṣe ń ṣèpè fún yín, ikú ìyá tó fi pa Mohbad, òun náà ló máa pa ọmọ tiẹ̀. Níwọ̀n obìnrin tó jáde tó wá dìbọ̀kì fún ọba Ẹlẹ́gùṣì tó sọ pé ó yẹ kó tó máa kó gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí ọba Ẹlẹ́gùṣì, tó sì bá àwọn kan wà lẹ́kọ̀ọ́, tó bẹ̀rẹ̀ sí dárúkọ wọn nìkọ̀ọ̀kan, tó àwọn kan wà lẹ́kọ̀ọ́, tó àti ẹ̀ tó ṣẹ̀gbọ́n tàwọn tó wà ní Amẹ́ríkà, tó kí ni kí tún ni tàwọn tó wà ní Èkó, tó yẹ kí ìjọba tó ti fọwọ́ òfin mú wọn. Ikú ìyá tó fi pa Mohbad yẹn, tó bá ti jẹ́ pọ́ọ̀tù mọ́ gbogbo ayé nínú, òní rírú ẹ̀ lórí ọmọ ẹ̀ tí ò bá ti dùn mọ́ gbogbo àgbáyé nínú, bó gbígba ọmọ ìwọ obìnrin tó jáde sọ̀rọ̀ títọ́ ní ọmọ olóògbé gbé jáde, ìwọ obìnrin yẹn, ikú ìyá tó fi pa Mohbad, ikú ìyá ló máa pa ọmọ ẹ̀ ní kọ̀ọ̀kan ni. Kí ló dé? Ẹ kàn rí ọ̀rọ̀ ẹ rí ọ̀nà ní ẹ máa torí gbogbo kiri, ẹ rò sọ̀rọ̀ nílẹ̀, ẹ máa gbé lẹ́yìn ìkà. Ṣé ojú ẹ di etí ẹ di ojú ẹ kọ́ nígbà tí Sam Larry tẹ́tẹ́ tí Mohbad tó kọ petition lọ sí àgọ́ ọlọ́pàá tó dárúkọ ọba Ẹlẹ́gùṣì, tẹ́ tí Sam Larry ń dárúkọ fún ọba Ẹlẹ́gùṣì lóní ká lọ máa na Mohbad kiri lórí kíni? Lórí kíni? Ìwọ obìnrin ó máa jìyà, ọmọ ẹ̀gbọ́n máa jìyà pẹ̀lú ẹ̀ ní. Ìwọ obìnrin tó jáde tó ṣe tó yẹn, mi ìfẹ́ mọ̀ bó ṣe jẹ́ o, ó máa jìyà. Ìwọ obìnrin títà ní ológo tó pìlè jáde yẹn, ó máa jìyà ni. Aláàjì, gbogbo wọn làṣírí wọn máa tú, àṣírí kọ̀ọ̀kan níbò. Ẹjọ́ ẹ jẹ́ ká máa pariwo Sanwó-Olú, Sanwó-Olú àti ọba àti bàbá Fálànà. Bàbá Fálànà ò sì dáwọ́ nínú ọ̀rọ̀ yìí. Amòkùṣèkà ní amòkùṣèkà. Ó kàn sọ pé òun dáwọ́ ni, kò dáwọ́. Ó ti gbéṣẹ́ fáwọn tó fẹ́ gbéṣẹ́, òun láwa máa sọ ọ̀sọ̀ wọn lábẹ́. Ẹjọ́ ẹ túbọ̀ jẹ́ ká máa kígbe wọn. Lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo fún Mohbad. Ẹjọ́ ilé náà tọ́jú sí lọ́ọ̀yà tó ilé tó tún ní ẹ̀gbọ́n bàbá Mohbad, ó ń darájú yọ, ó ń gbẹ̀yìn yọ. Ẹjọ́ a ti pariwo níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé kán gba lọ́ọ̀yà tó dá tọ́ lẹ́nu o. Torí èwo ni kí lọ́ọ̀yà báyìí, kí lọ́ọ̀yà kó dúró sí Amẹ́ríkà, kó lòun ṣiṣẹ́ ní Nàìjíríà? Ẹgbẹ́rún ẹ̀rí. Ẹjọ́ ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà wọ̀nyí. Ẹjọ́ gbogbo bí mo ṣe bọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn lánàá, wà láì, inú mi ò dùn, inú mi ò dùn. Ẹjọ́ ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Àwọn náà tó ń dáwọ́ náà, wọn kì í ṣàpá náà, wọn ń ṣàpá. Èèyàn kan jẹ̀ lè máa dáwọ́ kówó yẹn kó kàn lọ máa kó máa lọ bẹ́ẹ̀ náà. Inú àwọn tó ń dáwọ́ yẹn ò lè dùn. Ẹjọ́ aláàjì kọ́jà ń pàṣẹ bá wa gbé gbèsè lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà dáadáa. Ẹ ṣé o. Eléyìí tí mo tún ní kí n dá sí nìyẹn o. Lágbára Ọlọ́run, àní fi ró ilé ìjà o. Lágbára Ọlọ́run, ẹ ṣé, ẹ kò gbẹ́lẹ̀ kan sí o. Bye for now.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà o. Mo kí yín sà, ẹ kú àbájálẹ̀ ni. Ẹ̀mí àṣekàlàyé àtàlàfíà ìwọ̀nba tó kù lọ́wọ́ fún ìlú ọ̀fẹ́ mi gígùn àtàlàfíà ara láti lè fi gbàjá o. Aṣọ́dún ayọ̀ àdẹ̀kù Good Friday ni. Bá mi kí ayé bọ̀bọ̀ kẹ̀kẹ́ àǹtí wa Àdùfẹ́ Akéwì. Alhaji Hamzat Quadri, voice note mi ní alẹ́ yìí. Ìdílé Wùnmí àti ìyẹ́ ẹ̀ pẹ̀lú Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀, orí wọn ni gbogbo ẹ̀ máa sorí lé, nítorí Mohbad tí wọ́n pa ní ìfọ̀nà fọ̀ṣùn, ọmọ ọlọ́mọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tí Wùnmí dẹ̀ jókòó pẹ̀lú àwọn ẹni ibi tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n pa á, àti ìyá Wùnmí o àti Kàrímọ́ tó jókòó tó ń sun ikún èké, tí ò ronú wípé ibi tí wọ́n ti gbà tó ń fi bí Mohbad, ibẹ̀ gangan náà gbà náà fi bí Kàrímọ́, náà fi bí Wùnmí. Wọn ò ronú o.
Alhaji Hamzat Quadri, wọn ò ronú rárá. Wọ́n pa Mohbad ní ìfọ̀nàfọ̀ṣù. Kàrímọ́ ní gọ́ọ̀tì láti kúnlẹ̀, ó ń bẹ ìyàwó Sanwó-Olú pé kí ìyàwó Sanwó-Olú kó gba àwọn, ìyàwó Sanwó-Olú kó gba àwọn, kó gba Wùnmí, kó gba Liam. Kò sí nǹkan kan tó máa ṣe Liam. Ẹ̀jẹ̀ ọ̀run ní ọmọ yẹn. Liam is a complete innocent son. Ikú kíkú kan ò ní pa ọmọ yẹn, àrùnkárùn kan ò ní gbèdè. Wùnmí àti ìyẹ́ ẹ̀ pẹ̀lú Kàrímọ́, wọ́n máa bá ìbínú Ọlọ́run pàdé nífọ̀n náà fọ̀nṣù ni wọ́n máa bá ikú wọn pàdé. Kàrímọ́, Wùnmí àti ìyá tó bí wọn, ìfọ̀n náà fọ̀ṣù ni wọ́n máa bá ikú wọn pàdé. Nítorí pé kíni? Gbogbo ikú tó pa Mohbad, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ̀. Ojú ni màálù ń rọ̀, ọ̀bẹ ò dá lọ́rùn. Kí ni Kàrímọ́ ń kúnlẹ̀ fún nídẹ̀ tó mọ iṣẹ́ ibi tí Wùnmí ṣe? Ó ṣe wá ní pé kí àwọn adájọ́ kan, kí káwọn èèyàn ní sùúrù, káwọn adájọ́ kan dájọ́. Táwọn adájọ́ bá dájọ́ tán, tó bá jẹ́ pé ẹ̀wọ̀n náà bá fẹ́ fi sí kan fi sí. Olórí burúkú ṣáṣe láwọn ènìyàn ẹni ibi. Prime Boy, ìwọ lọ̀rọ̀ tún sún kan o. Tó o bá dákẹ́ títí ara ẹ bẹ́, ó máa dákẹ́ pẹ̀lú ẹni o. Kó o tètè jáde. Prime Boy, má jẹ́ kí ìyá Mohbad, ìyá burúkú bọ́sẹ̀, olórí burúkú, kó dẹrù burúkú tí ó ń ṣe títí ẹ lé ẹ o. Má jẹ́ kí Wùnmí kó dẹrù burúkú lé ẹ lórí o. Má jẹ́ kí èpè ọmọ ìyá wèrè kó dẹrù burúkú lé ẹ lórí o. Prime Boy, tètè jáde, kó o tètè gbé ẹrù wọn fún wọn, yọ̀ǹda ẹ̀ fún wọn. Ibùn gan kó tó di ọjọ́ court, tètè voice out. Iṣẹ́ burúkú tí Wùnmí ṣe, gbogbo ohun tó mú kí Mohbad kó fìsì CCTV camera sínú ilé, tètè pariwo pariwo síta, nítorí èpè àti ìyá èpè tépèjọ wá ń ja gbogbo wọn papọ̀ pẹ̀lú Wùnmí. Ẹrù burúkú tó fẹ́ dìlẹ̀ ẹ lórí, tó o bá jáde kó o tètè pariwo fáwọn aráyé. Ohun tó o ṣe, wọ́n máa ní kó o ṣe o. Èmi ò bẹ̀bẹ̀ fún Spending kí Spending jáde wá kó wá sọ̀rọ̀. Mi ì bẹ̀bẹ̀ fún Nurse Fèyí Ṣara. Bó bá wù kó jáde kó sọ̀rọ̀, tó bá wù kó compromise kan gbowó fún un, ó máa Fèyí Ṣara ẹ̀ lọ sínú ẹ̀wọ̀n gbére ni. A kàn rí i pé Wùnmí ó ń jayé níta, nítorí Kàrímọ́ ò rí i nígbà tí apànìyàn ń bẹ níta. Apànìyàn àbúrò ẹ̀ pẹ̀lú ìyá wọn, wọ́n wà níta o. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tí wọn ò náwó nínú ikú Mohbad, àwọn ẹ̀ náà kó sí àtìmọ́lé ní pàǹtí ń bẹ. Gbogbo àwọn ènìyàn tí wọn ò mọwọ́ nínú ikú Mohbad náà lọ tìmọ́lé. Àbúrò ẹ̀ tó wà nílé láti 72 hours, 48 hours, 24 hours, 12 hours, àbúrò ẹ̀ Wùnmí tó wà nílé, Nigeria Police ò rí mọ́. Kàn gbé lọ sí police custody, kàn lọ interrogate ẹ̀, wọn ò rí mọ́. Wọ́n dẹ̀ kí àwọn aláìṣẹ̀, wọ́n tì wọ́n mọ́lé. Kàrímọ́, ẹni bí tó ń pọnmọ rí balùwẹ̀ nìyí, olórí burúkú ni ẹ́. Gbogbo iṣẹ́ bí ọwọ́ yẹn pátápátá lọ́lọ́run àfi dá ẹ lẹ́bi. Èmi ò ní ṣépè fọmọ tó bí o. Ìwọ àti ìyá àti Wùnmí, ẹ lè ṣoríire lórí ilẹ̀ alàyè mọ́. Ohun tí màá sọ fún ẹ nìyẹn. Alhaji Hamzat Quadri, a ṣì wà lórí justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. May God bless you, bless your family.
Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Alhaji, akọ àbàjẹ́ ni àdẹ̀kù ètò. Mo decide láti drop people's opinion lẹ́nu yìí. So I know mi ò kí ń drop people's opinion, máa ń filẹ̀ fáwọn yòókù mi, but mo decide láti join lẹ́nu. So ọ̀rọ̀ àwọn tí ọ̀rọ̀ Kàrímọ́ tó ń sunkún earlier lọ́dọ̀ wa yẹn, ẹ̀wọ̀n ó máa sun, ó sì máa sun pé gìgìdì kò sí. In fact, wọ́n máa gbé báàfù, wọ́n á gbé báàfù síwájú wọn tó jẹ́ pé wọ́n á sun ẹkún yẹn tó máa kúnnu báàfù. So gbogbo nǹkan tí wọ́n ti kọ́ sí bàbá Mohbad àti àbúrò ẹ̀ tí kò sọ̀rọ̀ látijọ́ ìjọ yẹn, wọ́n á sunkún, wọ́n á sun ẹkún yẹn gidi. Gbogbo èyí tó ń ṣe tó ń wáyàn tó. So ìwọ lè máa sọ wípé tó bá jẹ́ Wùmí ló pa Mohbad, ká dúró kí jọ́ọ̀jì sọ. Jọ́ọ̀jì tó máa pa gbogbo yín ni lẹ́fẹ́ dúró dè yẹn. Then tó bá jẹ́ ọmọ àlè ni, ṣé kó wá má gbáyé ni? Àwọn ò ní kó má gbáyé. Àní àti ẹ̀ tí mọ̀ náà, gbogbo indication náà ti ń sọ pé ọmọ àlè. Tí ò bá jọ ọmọ àlè, kí ló dé tẹ́ ẹ̀ ṣe DNA? Ṣe bó jẹ́ kẹ́ ti ṣe DNA kí ká mú yẹn kúrò ńbẹ̀ láti jọ ìjọ yìí? So kò sí problem o. Then nǹkan tí mo fẹ́ sọ ẹ̀hẹ́n tí mo gbàgbé kí n sọ nínú program ni wípé Prime Boy tí ó wá ń sọ̀rọ̀ nísìnyí, nínú nǹkan tó ń sọ wípé ó dárúkọ òun, wípé torí Wùnmí dárúkọ òun lòun fi ń sọ̀rọ̀ pé wọn ò bá má ti dárúkọ òun. Ìwà burúkú níwà tó wù yẹn náà. So tí wọn ò bá dárúkọ ẹ, ò ní sọ̀rọ̀. Ó dẹ̀ pé èèyàn tó kú ní kòríkòsùn ẹ, ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ kú. Wùnmí sọ. So tí Wùnmí ò bá sọ̀rọ̀, Prime Boy ò ní sọ̀rọ̀. Ìwà burúkú níwà yẹn o. Tẹ bá bá sọ̀rọ̀, kẹ́ sọ fún un. So nítorí pé wọ́n porúkọ ẹ, kò jẹ́ kí wọ́n jà fọ́ rẹ̀. Ẹ yọ sọ́pọ̀ orúkọ tèmi ni, sọ́pọ̀ orúkọ tiyín ni, sọ́pọ̀ orúkọ anybody. Gbogbo wa tá dìde sí ọ̀rọ̀ yìí tá à ń jà ipe kọ́ kó bá lè rí, ká bá lè gba justice fún Mohbad. Bàbá ìwà burúkú, ó dẹ̀ fẹ́ jẹ́ kí n dislike òun pẹ̀lú kíní ẹ̀ gbogbo ẹ̀. Kó ra lọ wá, kó ra apologize, kó dẹ̀ sọ̀rọ̀ síta ni o. Anybody tí ó bá ti sọ̀rọ̀ síta nísìn nísìn tá a wà yìí o, mi ò tiẹ̀ mọ̀ bóyá wẹ̀ tá à ń gbà yìí ni o, wọ́n á jẹ pálábá yà. Òjò ìyá wọn tó ṣú, òjò ẹ̀sìn wọn tó ṣú, ó ti ń rọ̀ báyìí sí. Gbogbo anybody ni o, kò sí nǹkan tó pè mí o. O bá Prime Boy, o bá kí ló kọ yẹ Prime Boy àti kí ló kọ eléyìí tó wá sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń jìn fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, àti gbogbo wọn, àti nọ́ọ̀sì o, àti Wùnmí o, àti ìyá wèrè tó lóun lòun bí Mohbad yẹn, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú anybody o. Èpè èpè la máa ma fún gbogbo wọn, èpè gidi. Wọn á jẹ pálábà ìyá wọn tó ń bọ̀ díẹ̀díẹ̀ yẹn. Àárọ̀ tán, àárọ̀ tán. Mo jẹ́ kí gbogbo wa, mo kí gbogbo QH family, mo kí gbogbo QH family o. Àdúpẹ́ o, àdúpẹ́ ọba tó bá wa tó ń bá wa ṣàṣeyọrí di báyìí, kó bá wa ṣe kanlẹ̀ o. Gbogbo bí kò sí nǹkan tó pè mí o, àti Naira Marley ni o, àti Sam Larry ni o, àti ọba kan ni o, àti gọ́vnà ni o, àti sẹ́nítọ̀ ni o, kò sí nǹkan tó kàn mí o. Anybody, àti Wùnmí ni o, ẹni àti àtẹ̀pè èpè tó bí tó sọ tó ṣe mistake sọ ládùúgbà, gbogbo wọn ni o. Anybody tó bá ti mọ̀ nípa kú ọmọ yẹn, wọ́n á sáré lọ bá ní o. Ibi tó wà yẹn lọ́ máa sáré lọ bá. So kẹ́ bá mi play voice note mi ní people's opinion lẹ́nu yìí, kémi náà join ní people's opinion again. So ẹ ṣé o, congratulations o, àárá ṣèyọrí o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, inshallah, justice.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ Aláàjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́, kú iṣẹ́ gbogbo gbà. Ọlọ́run ọba tó bá mi dúró tẹ̀yìn náà o. Ẹni tó fi tiẹ̀ lẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ní má bàa gbọ́ tiẹ̀.
Ẹ kú wàhálà Mohbad yìí. Ọlọ́run ó sì fi iṣẹ́ fi yìn wá o. Ọlọ́run ó jẹ́ ká rí ìdájọ́ òdodo, ká rí gbà o. Ọlọ́run wọlé àánú oṣù àpọ́nlé ta wà yìí náà. Ó ṣe tóbi tó wájú Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe, Ọlọ́run wọlé báyìí. Ó fojú àṣebi fi hàn o. Inshallah. Aláàjì, mo fẹ́ pè yín ṣàkíyèsí kan. Nítorí mo gbọ́ ọ̀rọ̀ kan tí ìyá Mohbad sọ ní òní. Eré kìnìún yẹn kan ni mo gbọ́ ọ̀rọ̀ yẹn lónìí báyìí. Ẹ̀rí bẹ́ẹ̀ kankan. Mo sì fẹ́ pàṣẹ àkíyèsí yín sí kankan lé ọ̀rọ̀ ìyá Mohbad náà pé ìyá Mohbad kò mọ nǹkan tí ń ṣe o. Kò mọ gbogbo ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ lónìí ìbá mo rí pé àwọn irọ́ tán pa fún un. Ìyá Mohbad kò mi mọ nǹkan tí mo lè sọ. Kò, ó dàbí pé bí ọgbọ́n ló dí sí wọn ni bíbá kan ní ìtẹ̀mọ̀ nǹkan tí mo fẹ́ pe kí n nà. Torí gbogbo ohun tó ń sọ ń bẹ̀ lónìí báyìí, ọ̀kan ò jọra wọn. Mo rí pé Wùmí ohun tó fẹ́, ó fẹ́ fi ìyá Mohbad fi bá bàbá Mohbad jà ni. Gbogbo ohun tó ń sọ ń bẹ̀ lónìí, wọ́n ní Wùmí ó sọ fún àwọn pé bàbá Mohbad ó sọ pé àjẹ́ náà wọn, dàjẹ́ lòun. Wùmí ìgbà tó bímọ, bàbá Mohbad kò jẹ́ kóun gbé títí bàbá Mohbad ló ti pè òun lájẹ́ fún un, wọ́n jẹ́ kóun wẹ̀ fún ìyá Wùmí pẹ̀lú àbúrò ìyá Wùmí, àwọn náà máa ń ṣokùn fún ọmọ náà, òun ò lè fọ́ ọkàn ọmọ ọmọ tòun. Ṣé yíyan bá sà pé ó máa wò ó pé ṣé bàbá bá náà ṣó dùn pẹ̀lú Wùmí débẹ̀ ni? Ṣé ìgbà tán ti bímọ ni wọ́n sọ pé wàhálà ti wà láàrin wọn? Ibo ló wá gbà fi pè é lájẹ́ fún wọn tí wọ́n fẹ́ fi jẹ́ kó gbọ́mọ? Tí ò bá ṣe pé àwọn náà ló wù, wọ́n fẹ́ jẹ́ kó gbọ́mọ ló ò fi gbọ́mọ. Ó wá rí bàbá Mohbad lọ́tà. Èyí lómi rí pé kò mọ tí ì ṣe o, bí ó bá rẹ́ni sọ fún un. Èyí tó fi kàn án pé ká má pè wẹ́rí ètò. Èmi tún rí pé tá bá lè gbọ́ ọ̀nà láti rí náà bẹ̀, kẹ́ pé kẹ́ bá sọ̀rọ̀. Ní pé gbogbo tí Wùmí sọ fún Wùmí ń parọ́ fún ni. Èyí tí Wùmí sọ fún pé, èyí tí àwọn Mohbad sọ pé bàbá Mohbad sọ fún, ó kó àwọn sí, ó kó gbogbo àwọn sábẹ́ Wùmí. Kì í ṣe bàbá Mohbad ló kó wọn sábẹ́ Wùmí. Wùmí yọmọ burúkú ni. Wùmí yọmọ burúkú. Ìwà tí ń wù fún wọn náà ní wù fún bàbá Mohbad pàápàá. Ó kó gbogbo wọn, ó kó gbogbo wọn, ó fi wọn fi ṣe kinní ni, ní ìrìn lẹ́yìn gbogbo wọn ni. Kì í ṣe ń pé kinní kan. Wùmí sì wá yọ̀wọ̀ náà gbogbo lé bàbá Mohbad lé, ó fẹ́ fi àmọ́ fi ìyá Mohbad rẹ̀ fi bá bàbá Mohbad jà. Gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad wá sọ nísìnyí pé bàbá Mohbad ìyá burúkú ni, ìyá burúkú ni, ìyá burúkú ni fún kíni? Ó bá mọ ohun tó ṣẹ̀, tó bá yẹ kó bá ti rí ìdí ọ̀rọ̀, tó bá sì jẹ́ pé àdúrà pẹ̀lú àbúrò ẹ̀, wọ́n àwọn náà papọ̀ wọ́n wà nínú ẹ̀ náà ni. Ọkọ ẹni bàbá Mohbad ẹjọ́ bímọ ni, kò sí bó ṣe lè wò kó jẹ́ gbà. Ẹ ṣáàjọ náà, ẹ ṣáàjọ bí wọn náà ni. Tó bá lọ bá bàbá Mohbad wà tó sàwọn àmì kò lè sọ pé kọ́ ọwọ́ ọmọ tòun àdúrà wà nínú ọ̀rọ̀ kóun tó wà mọ̀ lọ́ta ọmọ tòun. Tó bá lọ jẹ́wọ́ fún gbà báyìí báyìí lọ̀rọ̀ lọ gbà, òun náà sàmọ́ ọgbọ́n tí ó fi ṣe, tí ó fi sọ. Wùmí sì á da gbogbo wọn wú, ó sì sọ wọ́n dọ̀tá ara wọn. Ìyá Mohbad sì wọ́n pariwo nítorí bàbá Mohbad ló dà àrìn tàwọn wú. Wùmí ìyàwó burúkú, ẹlẹ́sẹ̀ burúkú, ẹlẹ́sẹ̀ òsì méjì, òun ló dàrin wọn wú.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ káàsán o Aláàjì, mo kí yín o, ẹ kú iṣẹ́ o, ẹ kú òǹgbẹ o, ẹ̀mí arẹ́ ní oṣù o. Mo kí ayé gbẹ̀ngbẹ̀, mo kí DJ Babs J, mo kí Àdùkẹ́ Akéwì, ọmọ mi Màríà Àdùkẹ́ bíi àná àtìní. Ṣé kò sí o? Àlàáfíà ló wà o, àdúpẹ́, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á máa bá yín ṣe o, á tún fún yín ṣe o. Aláàjì, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ṣé ẹ rí ẹ Prime Boy, bóyá kan tó bá wá ẹni tó máa tó gáìdì ẹ̀ ní kòrónà Ìkòròdú yẹn, corona inquest yẹn, kó lè sọ gbogbo tẹnu ẹ̀, torí wọ́n ní pé kò sẹ́ni tó máa gáìdì Spending ni ò ṣe sọ gbogbo ọ̀rọ̀ pé bóyá èrò ń bà, bóyá kan sọ fún Lọ́ọ̀yà bàbá Mohbad, bóyá kan wá bí sójà kan kan ní pé Prime Boy o, àfi sójà tiẹ̀ o, sọ gbogbo ẹ̀ kò fọ́ lójú kí gbogbo ayé kó gbọ́. Bóyá kẹtù bá bàbá lọ́ọ̀yà bàbá Mohbad kẹ bá sọ́sà, Aláàjì, ẹ tún bá wọn sọ́sà. Then ìyá Mohbad Abọ́sẹ̀dé, ọpọlọ ẹ̀ ti dàrú. Ó sọ̀kan ní Pọ́ǹchì bára kínní, ìyẹn bẹ̀rẹ̀ sí ní ṣépè burúkú burúkú fún ẹ. Nígbà tí mo gbọ́, mo lànà. Ó tún padà lọ jíjẹ tàmọ́jú àná àbíjọ́ òní, ó tún lọ ń sọ̀sọ́kùsọ, òun fàtàmọ́ mátàmọ́. Nígbà tí ìṣe pọpọlọ ẹ ti dàrú lérí owó yìí náà, ọpọlọ ẹ ti dàrú. Àmọ́ ẹ̀ wá ṣe mí sá, wọ́n ì máa lè jáde ni. Owó tó ní kó o mọ́ pàdánù yẹn, ó máa pàdánù owó lọ́mọ jẹ́ kó nǹkan pàdánù ẹ̀mí ẹ̀, torí pé number one, jọ̀nàjọ̀nà àbá ìtìjú máa bà. Ìyẹn ni mo rí sọ ní ọ̀rọ̀ tí Bọ́sẹ̀. Tí bàbá tó ń rọ́ wáàsí, mo wò ó, mo wo kinní ẹ̀ o, irọ́ ló ń pa o. Nínú ibi tí wọ́n wà yẹn lọ́jọ́ yẹn, nígbà tó dé stage kan, Sam Larry ó ń mirí ni ló bóyá ó ń kọrin, bóyá ó gbé fóònù síbì kan lé, bóyá ó kí earpiece tẹ bóyá ṣé tí àwọn whatever, níbi tí bàbá ti rọ́ wá sí pé ẹ sàmì ṣe rí àwọn èèyàn gan kọ́ ló ń dáríjì wá. Irọ́ ló ń pa o. Gẹ́gẹ́ bọ́n ti sọ pé ìyàwó àáfàá ni, torí èmi náà wò pé bí bàbá ẹ̀ ṣe ń sọ̀rọ̀, Sam Larry àbí Naira Marley ń tẹ fóònù ní gbòde stage kan. Tòótọ́ náà béèrè lọ́wọ́ wọn pé ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ yẹn tí kíná lè kà fún ẹ. Naira Marley dẹ̀ sọ, ló bá Naira Marley sọ ibi tán lè kà nínú kíw kó náà kókó tẹ̀lé ní tí kìíní. Irọ́ ni bàbá yẹn ń pa o. Ẹni bá wò, inú mi dẹ́dọ̀, àwọn èèyàn wò pé irọ́ ló ń pa. Then Wùmí tó ń sunkún, kò sunkún rojọ́ kankan. Bó tún dé TikTok tó àwọn pẹ̀lú àwọn tó ń sanwó fún wọ́n tún jọ ń rẹ́rìn-ín bẹ́ẹ̀ ni. Irọ́ gidi ló ń pa, kò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun. Bẹ́ẹ̀ Mohbad ò jẹ́ ó gbádùn, ó regret pé kí ló ń ṣe lè fún. Kò jẹ́ ó gbádùn o, kò jẹ́ ó gbádùn rárá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bobrisky àbí kí náà pe orúkọ ẹ̀, ṣé bó ti pẹ́ tó ọmọkùnrin ti bẹ̀rẹ̀? Níjọ́ tí mo lọ wo kíní biography ẹ̀, Unilag ló lọ, kò parí Unilag, kò parí ẹ̀. Tẹ́ ẹ bá rí bó ṣe wà tẹ́lẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní change díẹ̀díẹ̀, mo wo gbogbo ẹ̀ pátápátá pé ẹ́ tó bẹ̀rẹ̀ sí ní change kó tó wá délé. Tòótọ́ ni pé ńgbà kan àwọn àáfàá kan nígbà tá a jọrin fẹ́ tó ń ṣe nǹkan kan níbi àáfàá, 500,000 ló gbélé láyé ìgbà yẹn, láyé 2018 ni, ó ti pẹ́, 2018 or 19, ó ti pẹ́ ńgbà yẹn. Àwọn yẹn ò máa sọ̀rọ̀, ṣùgbọ́n kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ ṣé o Aláàjì, mo dúpẹ́ o, ẹ yáṣẹ́ o, ẹ ṣé gan ni o, ẹ bá mi play o. Thank you, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello, olóòtú. Ẹ kálẹ́ alájì. Ẹ kú iṣẹ́ mi. Ẹ kú àfi ọgbọ́n sí. Ọlọ́run ní jẹ́ kí ọpọlọ yín kó jọba àti ayé àti Jídé Babs àti Àdùfẹ́ Léwì àti gbogbo àwọn tó wà ní cabinet kúrò. Mo sì kí gbogbo lé ní alẹ́ yìí.
Ẹ kú mo kí àwọn màmá, grandma, grandpa, àwọn brọ́dà mi àti gbogbo àwọn èèyàn. Alhaji, ẹ jọ̀ọ́, Mr. Ibro Malaika, ó mà ti tójọ́ 3 tá a ti gbóhùn ẹ̀, àti Mr. Samuel tí wọ́n jọ wà ní Dubai. Ẹ jọ̀ọ́, ẹ bá wá wọn o, ẹ láàbẹ̀rẹ̀ wọn o, àárín wọn tójọ́ 3 o, sálàáfíà ni o, ẹ jọ̀ọ́. Olóòtú, ṣe rí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ lálẹ́ yìí, ó lè dàbí ọ̀rọ̀ ọmọdé, but mo fẹ́ kẹ́ gbé yẹ̀ wò. Ṣe rí ẹkún tí Wùmí sun àti ẹ̀gbọ́n ẹ̀, because mo jókòó mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní fámìlì wa o, ní QH Radio, èmi ò rí pé bóyá a fi ẹ̀sùn kan Wùmí wípé òun ló pa Mohbad Ìmọ́lẹ̀, tàbí ní fámìlì wa o, kẹ́nìkan dìde kó bọ́ sórí afẹ́fẹ́ kó máa mú ọmọ ìkókó yẹn Liam kó máa fi rí. Mi ò tí ì rí. Mo jókòó mo wò ó nígbà tẹ́ parí ètò ẹlẹ́ẹ̀kejì náà, kò sẹ́nìkan tó fẹ̀sùn kan Wùmí, kò sẹ́nìkan tó bọ́ síta tó fẹ̀sùn kan pé à ní fámìlì tiwa ni mò ń sọ o. Even though wọn ò kò tí ì sẹ́ni tó ti sọ pé ìwọ ló pa, gbogbo alákẹ́ sọ pé ẹni tó yẹ kí wọ́n kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ìwọ ni. Because now nígbà mo wo ọ̀rọ̀ tẹ́gbọ́n ẹ̀ sọ tó ń kún, tó ń kúrú tó ń ga, tó ń kúrú tó ń ga, tó ń kúrú tó ń ga, tó ń pe ìyàwó gọ́vnà, tó ń pe ìyàwó pírẹsidẹ́ǹtì, tó ń pe ìyàwó kọmíṣánná ọlọ́pàá, tó ń pe gbogbo àwọn èèyàn, mo wò pé táwọn ò tí ì sọ pé òun ló pa á. Gbogbo àwọn ará àdúgbò gan ò tí ì sọ pé òun ló pa á. So sẹ́rí ibi tí wọ́n ń gbọ́rọ̀ yìí lọ, wọ́n ní ẹlẹ́fọ́ o, ó lẹ́fọ́ òun ṣe, ó ní ẹlẹ́fọ́ tó ń ta kì í ṣẹ̀fọ́ àtàn o. Ẹ má kó mo pòwe níwájú ẹ̀yin àgbàlagbà, mo kàn fi sọ̀rọ̀ ni o. So automatically ó ti gẹ́gẹ́ bí ẹ ti máa sọ pé ẹ̀kọ́ mímu ó ti fojú hàn, because wọ́n ti mọ Kàrímọ́ mọ ohun tó pa Mohbad Ìmọ́lẹ̀, ó mọ ohun tó pa Ìmọ́lẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tí ń kúrú tó ń ga, ẹ̀gbọ́n ẹ̀ tó ń kúrú tó ń ga, tí ń pe gbá, tí ń pàwọ́, ó mọ ikú tó pa Ìmọ́lẹ̀. That is number one. Number two, ìyá Ìmọ́lẹ̀ gan fúnra ẹ̀, àǹtí Bọ́sẹ̀, ó mọ ikú tó pa ọmọ ẹ̀. But àdúrà tèmi ni pé kó tó di on the 15, ó dẹ̀ kó báyà ó pẹ́ jù gan báyà April 1, by April 1, ọ̀rọ̀ April fool kọ́ nílé ta fẹ́ wọ̀ yìí. Tábà ti wọnú April, kìí ṣe April fool la máa gbọ́. April fool kọ́. Tábà ti wọ April báyìí, kìí ṣe April fool ló tábà tó máa já gbà, tó máa já bọ́lẹ̀. Ọ̀rọ̀ April fool kọ́. Ṣẹ́rí ohun tí ìyá ádà kọ́ yẹ pé Wùmí ló máa bọ́ síta kó sọ̀rọ̀ ọ́, kó jẹ́ ya mọ́lẹ̀ àǹtí Bọ́sẹ̀ òun ló máa sọ̀rọ̀ tí gbogbo á ṣe yé kí ló tún dé báyìí. So ìyẹn kọjá lọ. Ṣé lórí Prime Boy, Prime Boy rédíò olóòtú, ó ready at all costs, ó ready láti sọ ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ayé ti sọ ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ tí wọ́n ti jọ sọ bí wọ́n ṣe jọ kó yẹn kó Prime Boy kẹ́ra sọ̀rọ̀ pé òun fọ́rẹ̀ rí, wọ́n sì pe àwọn pé káwọn fi àwọn ọmọ yẹn lẹ̀, lòun fi fi ọ̀rẹ́ rẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, ọ̀rọ̀ wà ńlẹ̀ láàrin yẹn. Tí ọba wọ ọ̀rọ̀ àárín yẹn, tó bá wọ̀, tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ láàrin yẹn, ilẹ̀ á mì. Prime Boy ti ready, even though gan lórí TikTok lálẹ́ yìí, ìgbà tí mo wo TikTok ẹ̀ lálẹ́ yìí, ó ní pé mọ́mì wo ni eléyìí, ìyá ọ̀rẹ́ òun wo leléyìí, ìyá ọ̀rẹ́ òun ọrùn rògùn báyìí. Ẹ máa gbọ́ bó ti ń sọ̀rọ̀ ẹ ti pé ó ti ń ju ọkọ̀ òrò sí, ó ti ń ju òkúlùtù sí ọrùn ìyá ọ̀rẹ́ òun ògùn báyìí. Ó dà pé ọ̀rẹ́ òun kẹsàn fún un pé ìyá òun ò sí mọ́ náà.
Ó tún kọ́ pé 10 years I no go see mommy. Ó tún sọ lálẹ́ yìí lórí TikTok. Sẹ́rí ìyá mọ́lẹ̀ kò tí ì mọ ohun tó ṣẹlẹ̀. Mo gbàdúrà pé kó lè mọ ohun tó ẹ̀ ṣe time tó lọ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Anyway, gbogbo yín náà lẹ wí dáadáa, tẹ̀lé sọ dáadáa, ṣùgbọ́n kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé èrò kan tí oníkálukú òun lè ti gbọ́ yẹn o, èrò kan tí wọn òun náà ti sọ yẹn. Ṣùgbọ́n tó bá di lọ́la, lágbára Ọlọ́run, á tún máa tẹ̀wájú. Àwọn ọ̀rọ̀ míì tó tiẹ̀ tún ti jáde lọ́wọ́ alẹ́ yìí pátápátá, Wùmí tí ó sọ pé kán gba court order kóun lè ṣe DNA, ọ̀rọ̀ ọmọbìnrin náà tiẹ̀ wáyé yẹn, because ó tún ti jáde, ó tún ti ní bí wọ́n gba court order 12, ó lóun ò ní ṣe DNA kankan. Wẹ́ á pàdé tó bá di lọ́la lórí yẹn. Ibi tí à ń lọ ìyẹn ni fresh topic tá a máa treat tó bá di lọ́la. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàrọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.